Náà Ànábì sallallahu alaihi ọkùnrin pàdé ànábì kálẹ̀ bá lọ́rọ̀ sọ. Ẹjọ́ ní ọkùnrin pàdé ànábì sálámù yìí kí ẹ púpọ̀ lọ́pọ̀ wá sí òun the message àbí? So wọ́n kọrin pàdé ẹ̀, wọ́n kó bá dìbò jáde, wọ́n sì gbogbo ẹ̀, wọ́n jó ẹgbẹ́ gorí ẹ̀kọ́ gorí ẹ̀kọ́. So Ànábì sallallahu alaihi wasallam ìgbà tó wà ní Mẹ́kà tó lò 13 years, la ilaha illallah nìkan ní pé àwọn èèyàn sí. 13 years náà ló ti wọ Màdínà àbí? Ó dé Màdínà, ẹni wọ́n kọrin pàdé ẹ̀ lásìkò ìgbà náà, orin kò tí di haram nínú ẹ̀sìn. Tàbá fẹ́ lọ pẹ̀lú argument pé ẹyẹ kákọ́kọ́ bá kákọ́ sẹ́ ọkọrin pàdé ọ̀pá àní ká assume pé ọkọrin pàdé àdébẹ̀ sọ́nà kága ti yín kálíbà ọ̀rọ̀ sọ fún yín pé ok, ẹni wọ́n kọrin pàdé àdébẹ̀ àti gbọ́ ní yí ẹ̀ wo ni ní ọdún 13, ọdún ẹlẹ́kẹtàlá tánàbí jẹ́ òjíṣẹ́ lásìkò yẹn ní gbogbo àfa ayé ló fẹnu kò pé ànábì ò tí pèyè pè sí nǹkan kan ju shahadatu an la ilaha illallah wa anna Muhammad Rasulullah. Kò sí ìrùngbà náà, kò sáwẹ̀ ńgbà náà tó ti báyìí. Ìgbà táwọn dé Mádínà, tára rẹ̀ balẹ̀ sí Mádínà, ó ní àwọn jẹ̀mí àṣàrọ̀ ìrìnàjò wá dé ilẹ̀ àwọn òfin ẹ̀sìn ikú wá sí tẹ̀lé. Ó mọ̀ sí pé gbàtọ́ nàbí wàá farabalẹ̀ Mádínà yẹn, àwọn àyà àtàwọn wá ń kà yìí, ó ṣe kí ni o, inú wa padà ń dé. Ọlọ́run ti sọ ní ìsọ́tò nẹ́jì, Ọlọ́run sọ mẹ́rin, Ọlọ́run fi orin kíkọ yẹn, ó fi ròyìn níròyìn àbùkù fáwọn yẹn kan. Wọ́n ní ṣé ọ̀rọ̀ Ọlọ́run ọba sọ́dọ̀ ilẹ̀ fi ń ṣàwàdà, wa antum samidun. Àfọ Abdul Abbas ó ní wa antum samidun, ó ní túmọ̀ ẹni pé ẹ̀yin dẹ̀ ń kọrin. Ọlọ́run sì ń gbọ́ àwọn èèyàn ni o.
أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون
وتضحكون ولا تبكون.
Ọ̀rọ̀ yìí ló ń jọ yín lójú, ẹ wá ń rẹ́rìn ọ̀dọ́ ẹ máa sunkún sí.
ثم
وأنتم سامدون.
Ẹ tó wá ń kọrin sáàmì dùn tó sọ èdè yamani lọ́lọ́run bẹ̀rẹ̀.
سامدون.
Àwọn yamani tí wọ́n fẹ́ sọ pé isa ìka sọ pé gọ́ọ̀nì lánàá, wọ́n sọ pé kùsùmọ̀dù lánàá. Lórí àwọn yamani Ọlọ́run wa antum sàmìlú, ẹ̀yìn sì ń kọrin. So ó mọ̀ sí pé àwọn àyàtù yẹn Allah subhanahu wa ta'ala kò fi ròyìn wọn lóyìn àpọ́nlé. Káwọn pé ọkọrin pàdánù sábà Mádínà ká àzùm bẹ́ẹ̀ á sọ pé ìdájọ́ padà wà nípa lánàá bí dékìní o tó dé bàbá tó sọ gbogbo àwọn kan ẹ̀dá haram. So èsì yẹn mo rò pé ó tó fẹ́ tí ẹ̀mí ẹ̀ bá mọ́ láti gbà. Torí pé tẹ́lẹ̀ náà ọtí mímu náà àwọn mùsùlùmí mu ti tẹ́lẹ̀ náà, ó torí pé Ọlọ́run bá ní kẹ́ máa ṣe kíni o, kẹ́ máa mú mọ́ rárá. Àbẹ̀wò Ọlọ́run tá a bá mọ̀ wá rẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ṣé wọ́n kọ́ nípa díẹ̀ yẹn náà ìsìn kan tí ẹnu àwọn afá pọ̀ lórí ọmọ rẹ̀.
Ìmọ̀ràn wọn la fẹ́ fún ẹni tí a fẹ́ kí wọ́n kọ́ májèmú yẹn?
Ẹni tí làákàyè rẹ̀ ti gbọ́ ní tẹ́lẹ̀ sẹ́lẹ̀ àwọn kan tó jẹ́ pé ó ṣòro láti filẹ̀, ṣùgbọ́n wa innahu la yasirun ala man yassara Allahu alayhi. Àmọ́ lọ́mọ ọ̀rọ̀ fún ẹni táyì yẹn bá dáa nínú ẹni zìnà wà, nínú ẹ̀ náà ní orí gbígbó wà. So ẹgbẹ́ àwọn méjì náà ọmọ ìyá kan náà ni wọ́n fara wọn bọ̀ tẹ̀lé. Àmọ́ tó bá jẹ́ pé ó máa ń gbórin tẹ́lẹ̀, ó ti rí fún ọtí gbẹ́sà wo ètò kù lọ́pọlọ tọ́, ètò kù tẹ́lẹ̀ yóò máa ṣe. Àkọ́kọ́ yóò pọ̀ ní àdìká, yóò pọ̀ ní ìrántí Ọlọ́run. Torí pé pàtẹ́ yẹn bá fúri làákàyè ó fẹ́ gbé tó ti há nínú orin yóò fẹ́ gbé wá, yóò mọ̀ kí làákàyè bí sí pẹ̀lú àwọn nǹkan tó ṣàǹfààní. Then ẹni yẹn aṣèlédò kòkòrò máa kúrò àrùn kẹrì, ó sì máa pọ̀ ní àdìká, ó sì jìnnà sí àwùjọ ibi tí wọ́n bá ti ń gbọ́ orin láti bàlẹ̀, kó jìnnà sí àwùjọ yẹn, kó dẹ̀ nípa àwọn ọ̀rẹ́ àwọn ẹni rẹ̀ náà, kó sì máa bẹ̀rù kó yọ kó níbi sáyé o. Ọ̀dọ̀ Ọlọ́run tààrà lọ́wọ́ àná.
Ǹjẹ́ aburú bẹ́ẹ̀ tí ó bá fi ìmọ̀ràn olórin tó fi ṣe wá sí fẹ́ lómi?
Kì í ṣe nǹkan tó dá pẹ̀pẹ̀. Àbọ̀dọ̀ fi ọ̀rọ̀ àwọn olórin àbọ̀dọ̀ fi ṣẹ̀rí tó gbé ẹni àbùkù ni wọ́n, ẹni yẹpẹrẹ ni wọ́n. Sọmọlá àlọ́.
So fídíò táwọn tí ọ̀gọ̀rọ̀ ní
Ọ̀pọ̀lọpọ̀ àwọn home videos wa, mùsíbà ńlá ni kí mùsùlùmí máa wo home videos wa, mùsíbà ńlá ni. So gbogbo ọ̀nà ìyàpọ̀ náà tó wà bí home videos, kì í ṣọ̀rọ̀ orin nìkan. Obìnrin tó rorò máyà kájà pé Yorùbá mọ̀ obìnrin tó rorò máyà tó kiri, kí náà máa ń kiri, ó kiri obì. So rọ̀bì dápẹ́ àwọn títí àwọn tọ̀wé yẹn náà dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ránù Indian films, àwọn òtẹ̀lẹ̀ mọ́kùnrin wọ́n fi ṣàwọn. Ẹlòmíì mọ gbogbo orin táwọn ní Indian films wọn kọ, gbogbo ẹ̀ ló wà lọ́pọ̀ rẹ̀.
1.5 hour.
Kódà wọn mọ Sunday, wọ́n lè kọ́ fi 30 minutes kọ́kọ́ kọrin tí kò kàn máa ṣe bí labalábá kiri.
1.5 hour, no 3 hours.
So mùsíbà ńlá a gbọ́dọ̀ jìnnà sáwọn kan. So gbogbo tó bá jẹ́ wàsílà fún ìyàpọ̀ Ọlọ́run, kò sí ẹ̀kọ́ tó fẹ́ kọ́ bí ẹnìkan yá bí ọtí ọ̀rọ̀ yẹn ò tí ì kọ́sẹ̀ kan, ẹnì yẹn ń narí tẹ̀lé ọ̀rọ̀ kan fún mi, ó ṣàwọn sábẹ́ òun akẹ́kọ̀ọ́ báyìí, ó sàṣọ gbogbo òkè ẹni yẹn kàrẹ́ fẹ́ jáde fún mi lórí Ní online, ẹnìkan sọ pé ẹ̀kọ́ tíyàwó gbọ́dọ̀ ṣe sọ́pọ̀ ẹ̀, ó sàkó pàtó kàtà mọ́ wá rẹ̀ nìyí. Gbogbo ohun tí wọ́n sọ pátápátá yìí, Ànábì sallallahu alaihi wasallam ó ti ṣàlàyé ẹ̀ fún wa. So o lè sọ fún mi pé torí pé ẹ social media ìlú wa ni means tí wọ́n fi land rárá. Ìwọ́n lò mẹ̀sìn ẹ tẹ́lẹ̀ gbogbo náà sọ pátápátá yìí láti sọ fún wa. So gbogbo fẹ́ pàpọ̀ mi múvì kò sẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́ mẹ́ aburú táwọn nǹkan yẹn ń ṣe fún wa wàlẹ́ ṣẹ́rí ẹ tó bá mọ̀ ó ń pa ìmọ́lẹ̀ ara wa ni sọ́márì ẹ̀ home videos àtàwọn gbọ̀ngàn ẹ̀ orin ó máa ń pa ìmọ́lẹ̀ ẹnu ara. Màá wá já ṣe jámù láàárín yẹn pẹ̀lú bèrè pé Imam Shafi'i tó sọ pé ìmọ̀ wà nurullahi la yu'ta wa 'asi, ìmọ̀ Ọlọ́run yìí fún olùyàpọ̀ Ọlọ́run méjì. Àkọ́kọ́ tó bá sọ pé ìmọ̀ nínú ẹ̀sìn, ìmọ̀ ẹ̀sìn là ń sọ Al-Qur'an wa Sunnah, man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din.
يفقه في الدين.
Ẹ lè rí àfa àkàláyé kó jẹ́ àfẹ́sìn wọ́n wá ní tẹ́ bá sì wà gbárí wọn bẹ́ẹ̀ sí wọn, gbogbo agbọ́mù òṣùpá ó wà lórí wọn, kò possible because riwaya Qur'an wal hadith kò ní dúró síbẹ̀ lórí ọ̀tá ni wọ́n tó máa sọ pé ìmọ̀ ìbẹ̀ sí ni. Ṣùgbọ́n nígbà míì náà ìmọ̀ táyé náà Ọlọ́run máa ń lò fún yẹn. So ẹ tó wá máa ń gbórin tó wá mọ̀ wé yẹn méjì lọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé káníkè gbórin ni kì bá mọ̀ ju bẹ́ẹ̀ ṣe kó mọ̀ yẹn. Ẹ̀kejì wá ni pé ìmọ̀ ṣàìtàn náà wà. Ìmọ̀ ṣàìtàn ó wà. Ó yẹ pé ẹ̀rẹ́ lómi yóò mọ̀ ìyàpọ̀ Ọlọ́run yóò rẹ̀ tún ní mọ̀.
Èso sì máa yá ńlá káyì.
So ìmọ̀ ṣàìtàn ni kọ́lọ́ kójọ ó mọ̀ sí ìmọ̀ nímọ̀ ṣàìtàn Ọlọ́run.
Àmín.
Báyìí làwọn obìnrin lọ ẹ sisters wa ẹ mẹ́gbẹ̀ẹ́ kan ẹ sister eve, sister night, rubbish ni. Èyí tẹ̀sí sọ ni pé táwọn obìnrin bá ń ṣèyàwó, àwọn ọmọ kéékèèké albanet, àwọn ọmọ obìnrin kéékèèké wọ́n lè kóra wọn jọ sínú ilé níbi tẹ́nìkan kò ti rí wọn láti dá inú ìyàwó àti inú ara wọn alára gan láti dánú rẹ̀ dùn lọ́jọ́ ìyàwó rẹ̀. Sókè tí pẹ́sẹ̀ àlọ́ kóra yín jọ lálẹ́ ọkọ̀ ọ̀la kan wọ́n tún disturb gbogbo ará àdúgbò.
Púpọ̀ láti ilé ọkọ mi.
Gbogbo orin wọ̀nrẹ̀wọ̀nrẹ̀ tí ó ti pàtì, gbogbo orin àwọn ìyá ìjọ wọn náà wọ́n jọ máa kọ́ fúnra wọn. Kọ́lọ̀ kó ṣàánú wa. So àwọn kan yẹn kì í sáré, but àwọn obìnrin àwọn kéékèèké àgbàdá rẹ̀ yẹ pé níbi fọ́tò náà àwọn afáàṣẹ state náà pé àwọn nǹkan táwọn kéékèèké fi ń ṣeré wọ́n bọ̀ wá náà wọ́n tún ṣìgbọ́ yé táwọn ọmọ kéékèèké fi ń ṣeré nínú ilé ó wà láwùjọ, kódà kò bá ìyàwó rẹ̀ bí àwọn bèbí bí àwọn gbá ẹ̀. So eléyẹ ọ̀rọ̀ bàbá sọ̀rọ̀ nípa tẹ̀síwọ́n. Àmọ́ àwọn ọmọ kéékèèké lóbìnrin wọn lè kóra wọn jọ níbi tẹ́nìkan kò tún ní rí wọn, wọn ó dẹ̀ fi àwọn nǹkan yẹn. Kódà àwọn afáàpá tó ń júwe nǹkan yẹn kìí ṣe dàbí kìí ṣe ìwé.